Patient enough. We are not patient enough when we give. We want to reply. And if anybody should come into this parish now, we say, oh, we gave them $10,000, me and my wife, that they wanted to do the bedroom, the washroom downstairs, but they have never commenced it. Because you want people to hear that you are the one that dropped the money. You have got your dividends already. You've borne the gift away. But it's not about gift in here. Hallelujah. So there is benefit in giving. When you look at Acts of the Apostle 20:35, can somebody read? Then Acts of the Apostle 9, from 30 to 42. Then Matthew 27, 57 to 60. Yes. You've heard about the life of the Dorcas. Dorcas is what? Is a giver. Despite the fact he has no child. Yeah. You want to read? Acts 9. Yes, Acts 9. 30 to 42. Ṣé ẹ fẹ́ máa gbọ́ lẹ̀ ní kí kúkú máa ka nǹkan mi lọ? Ẹ ń wò mí sí pé mo wá ta teddy bear. Ọlọ́run lè jùmọ̀. Yeah, yes.
Act of Apostles chapter 9 from verse 30.
Yeah.
Which when the brethren knew, they brought him down to Caesarea and sent him forth to Tarsus. Then had the churches rest throughout all Judea and Galilee and Samaria, and were edified, and walking in the fear of the Lord, and in the comfort of the Holy Ghost were multiplied. And it came to pass, as Peter passed throughout all quarters, he came down also to the saints which dwelt in Lydda. And there he found a certain man named Aeneas, which had kept his bed 8 years and was sick of the palsy. And Peter said unto him, Aeneas, Jesus Christ maketh thee whole. Arise and make thy bed. And he arose immediately. And all that dwelt in Lydda and Saron saw him and turned to the Lord. Now there was at Joppa a certain disciple named Tabitha, which by the interpretation is called Dorcas. This woman was full of God's work and alms deeds which she did. And it came to pass in those days that she was sick and died, whom when they had washed, they laid her in an upper chamber. And for as much as Lydda was near to Joppa, and the disciples had heard that Peter was there, they sent unto him two men, desiring him that he would not delay to come to them. Then Peter arose and went with them. When he was come.
You can read it at home. Hear the comment of the people who came for the burial. Man, can you help us to bring this woman back to life? Because we are going to suffer. She is the one paying our bill, doing everything, helping us to do nanny. She will never collect anything. Free giver. Free what? Free giver. This harvest, you have about less than 1 month to go. You should give freely to the people in your streets, to the church, to your family at home, everywhere, and come for thanksgiving. And come for what? Come for thanksgiving. Then when you look at the book of Acts of the Apostles 10, Cornelius, from verse 1 to 10, they said there was a man called Cornelius. He's not a member of Celestial Church. He's not a member of Deeper Life. He's not a member of Redeem. But he was born like that. Can that woman read again? Is the woman retired? Are you tired? Uh-huh. Yes. Yes.
Balógun ọ̀rún ti ẹgbẹ́ ọmọ ogun tí à ń pè ní Títàlì.
Uh-huh.
Olùfọkànsìn àtẹni tó bẹ̀rù Ọlọ́run tilétilé rẹ̀ gbogbo.
Yeah, yes.
Ẹni tó ń ṣe ìtọrẹ àánú púpọ̀ fún àwọn ènìyàn, tó sì ń gbàdúrà sọ́dọ̀ Ọlọ́run ní ìgbà gbogbo. Nígbà tí wákàtí kẹsàn-án kọjá, nígbà tí wákàtí kẹsàn-án ọjọ́, ó rí nínú ìran kedere áńgẹ́lì Ọlọ́run kan wọlé tọ̀ wá, ó sì wí fún un pé, Kọ́nẹ́líù. Nígbà tó sì tẹ́jú mọ́ ọ, tí ẹ̀rù sì bà á, ó ní, kí ni Olúwa? Ó sì wí fún un pé àdúrà rẹ àti.
Hallelujah.
Hallelujah.
We Ní spiritual item. The angel himself visited him and reported the mail, gave a mail. Àdúrà ẹ ṣe kí ni? Ó ti gbà.
Àdúrà rẹ àti ọrẹ àánú rẹ ti gòkè lọ iwájú Ọlọ́run fún ìrántí.
Ó ti tó. Do you understand the sermon? Do you follow the sermon? I'm just trying to be here to help you. You see the mileage from Ondo State to Lagos, from Lagos to airport to Toronto, from Toronto. Don't waste the word. Don't what? Don't waste the word. It's the Lord that sent me to you. He said the angel stood and said, don't bother, don't be ruffled, perturbed, or disturbed. Your prayer has been answered. All what you have been doing in the hidden everywhere, the Lord saw everything. Then when you look at the book of 1 Kings 3, from verse 6 to 14, he says, Solomon, Solomon, please, please. The darkness of what you born here, the flame is disturbing us in heaven. What did you want? He said, sir, I don't want anything. Ọpẹ́ ni mo wá fi ṣe, ọpẹ́ ni mo fi dú. Ọpẹ́ ni mo ṣe kí ni? Ni mo fi dú. He said, what? Those ram? He said, okay, what did you want? He said, I don't want anything. I just want to rule these people with the fear of God. Therefore, you did not even ask for the life of your enemy. I gave you all. I gave you what? I gave you all. It's never too late. God is still doing your job. Try to do God's job. How can you do God's job? Let your family in Nigeria know that they have a champion somewhere. Don't fear them. If you overtreat the witch and wizard, they will overprotect you. Tó bá tọ́jú àjẹ́ kọjá ibi tó ti ń fò lọ sí ju àjẹ́ kò ní fò mọ́. Kò tiẹ̀ nílé lọ́tọ́ bá wá pè á lọ́hùn heavy. Òun la dẹ̀ sá fún títí a fi débì. Àjẹ́ ni o, àjẹ́ ni o, ẹni bí ni o. Àwa náà ti fẹ́ dẹni ibi tán. Ìwà wa ò bá mú. Aṣọ 30 years ti wà ní wardrobe ìyàwó alàgbà lójọba Adéọba. Ó ń kó ná mọ́ ń bẹ̀. Ó ń tò mọ́, ó ń tò mí mọ́, ó ń tò mí mọ́, ó ń tò mí mọ́. Nǹkan tó yẹ ká ti kágò. Kákan wá sẹ̀lẹ̀ kan lẹ́kọ̀ọ́ kákan jù sí kò ní ìdí kó jẹ́ family ẹ̀. Wọ́n á pín. Ṣé wọ́n lè pín aṣọ yẹn tán kán bẹ̀rẹ̀ sí ṣépè? No, no. Those are giving. When you shock people by surprise, that's when you are giving. You surprise them. You surprise them. Now when you look at what happened in the book of Mark, Mark 5, 26, 27, 28, he said he has visited all paramedics. She has visited all the paramedics around the place. Nobody can take away the issue of blood. But the man who was a free giver, when he met the free giver, the woman had the garment. And then the issue of blood wiped away. Then because you remember in the book of Isaiah 9 from 6 to 14, ó ní olùdámọ̀ràn, ẹni tá lè gba nǹkan lọ́wọ́ ẹ̀ tí ò ní gbà padà. That is Jesus Christ. Please, you have enough. What you have is life. So use your life meaningfully. Be a good giver so that you can get the benefit of giving. Hallelujah. Then when you look at Hebrew 6 verse 10, you should not desert those people who did not have. Má sá fún àwọn aláìní rárá rárá tọ́. Má sọ pé àwọn tó pè láti Èkó ti pọ̀ jù. Olúwa ló fi ẹ́ ṣáájú wọn. Do the little you can, try your best and leave the rest. But don't run away. Don't run away. The Lord will surely still bless you. The man who gave you food yesterday will still give you food today. And he knows the number of days you are going to spend. And he can use that to prolong your life. For be a giver, your children and everything around you, your children and children, children will be great. So that's what he promised. Then when you look at Hebrew, can somebody open Hebrew 6, verse 10? Then Hebrew 13, verse 16. Then Matthew 6, 19 to 21. Yes.
For God is not unrighteous to forget your work and labor of love, which ye
Uh-huh.
In that ye have ministered to the saints and do minister. And we desire that every one of you do shew the same diligence to the full assurance of hope unto the heaven, that ye be not slothful, but followers of them who through faith and patience inherit the promises. For when God made promise to Abraham, because he could swear by no greater, he sware by he himself, saying, Surely, blessing I will bless thee, and multiplying I will multiply thee. And so, after he had plenty, patiently endured, he obtained the promise.
Hallelujah. He obtained what? The promise. The Lord will see you through. Please, let your heart be free. Tell God to give you a new heart and a new spirit. To renew it. You have it. Honor me this way. Thank
You, Jesus. I never know.
I never know you will honor me this way.
Honor me this way.
No.
You will honor me this way. I never know. You will honor me this way. Honor me this way. Thank you, Jesus.
And that is orin tí ìlú wọn nìyẹn. Orin ìlú àwọn tó ń jẹ yellow gàrí. Orin tọ̀dọ̀ wa tí mo fẹ́ kọ fún. Torí kí n tó kọ yẹn, màá tún kọ èmi tó máa ta máa fi gbé débẹ̀. Everything around me turning around.
Turning around, turning around for my good. I can see everything. Oh, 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 for my good. I can see everything. Oh, oh. Ó yá sọ wípé kábíyèsí o. Ọba tó dá wa sí. Ká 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 kábíyèsí o. Ọba mímọ́ ẹ máa ṣe o. Ọ̀rẹ́ ẹlẹ́ṣẹ̀ ààyè ọ́ o. Ẹ ṣé o, ẹ ṣé o. Sọ pé gbàyìn gbá ògo Jésù Olúwa wa. Gbàyìn gbá ògo Jésù Olúwa wa.
Hallelujah. Màmá ṣì dúró síbẹ̀ ọkùn ṣẹ́jú kan tó máa lọ jòkó. Ṣébẹ́yìn lẹ́ni ẹ̀ka wá bá ẹ ṣe bá dé tó gbé sáàárín ẹ̀sìn kò má bàa ná rẹpẹtẹ fún wa. Bọ̀díyàn ní ká má dúró gba ráìsì tá a bá ń lọ. Hallelujah. Ọ̀gá akọrin, orin tó kọ mi ò ní pè é tí bá tún rí orin mi ò ní fẹ́ mú ẹ dání. Torí orin tó yẹ ká kọ gbẹ̀yìn ló kàn ti gbé sáàárín ẹ̀, ò ti palẹ̀ mọ́ bẹ́yẹn. Orin tí mo fẹ́ kọ fún ni pé Olúwa ló pè ọ́ tó ràn ẹ́ wá. Gbogbo àwọn àyànfẹ́ ló ṣe lógo.
Olúwa ló pè mí ló yàn wá lọ. Ojú àwọn àyànfẹ́ ló ṣe lógo.
Olúwa ló pè mí ló yàn mí wá.
Ló pè mí ló ràn mí wá.
Gbogbo àwọn àyànfẹ́ ló ṣe lógo.
Bẹ́ẹ̀ ló ṣe lógo.
Olúwa ló pè mí ló yàn mí wá. Gbogbo àwọn àyànfẹ́ ló ṣe lógo. Kìràkìtà rán o, kìrìkìrì rán o. Kìràkìtà rán o, kìràkìtà rán o.
Arákùnrin
Ee, orí ló ń pọ́ lágbo ni, orí ló ń pọ́ lágbo ni. Ẹ̀dá mi pé kí kò ní, má jẹ́ sí wọ́n wáyé.
ẹ̀dá mi gbé
Ó ní orí mi, má jẹ́ sí wọ́n wáyé ayé lásán bá ń sà. Ẹ̀dá mi má jẹ́ dákú bàtà fẹ́gbẹ́ mo wí. Ẹ o, orí mi má jẹ́ sí wọ́n wáyé ayé lásán lásán lásán. Ẹ̀dá mi má jẹ́ dákú bàtà fẹ́gbẹ́ mo wí. Ó, èmi ti gbóhùn Olúwa tó wí pé tó ní wá wá. Ẹ o, arákùnrin o, ilé nínú ọgbà ìjọba Olúwa kò sì má ẹ wá wá. Arákùnrin o, ilé nínú ọgbà ìjọba Olúwa kò sì má ẹ̀dá lè máa bínú.
Ee.
Lẹ́ẹ̀dẹ́sẹ̀.
Màmá ìnáwó ló ń dúpẹ́. Àní ayé lè máa bínú. Ábà mọ́mì ayé ń retí ẹlẹ́yà rẹ̀ o.
Wọ́n retí ẹlẹ́yà rẹ̀ òun lójoojúmọ́. Wọ́n ti ó yà wọ́n ọjọ́ òun láti gbẹ̀gàn rẹ̀. Wọ́n ní mi ò ojúlé àdúrà lójoojúmọ́. Wọ́n rí ẹ lọ́nà ilé àdúrà wọn máa gbẹ̀gàn rẹ̀. Wọ́n ló tún ti ń lọ.
Ṣàfẹ́ tú wa sílẹ̀. Wàá tún máa wí pé màmá àdúrà rọra bí agbẹ́sẹ̀. Ìwọ náà bá wí yẹn ò Ọlọ́run mi. Jọ̀wọ́ máa wò mí níran. Máa jẹ́ kógun ayé bò mí mọ́lẹ̀. Jẹ́ kẹ́nu mi gbọ̀rọ̀ lójú ọ̀tá mi. Jẹ́ lè sọ fún wọn pé wọ́n nìkan lọ́ba ńlá. Lójú ẹlẹ́gàn ò bàbá pọ́n mi lé. Lójú wọn dákúndà mi lọ́lá lọ́pọ̀lọpọ̀. Èyí ni mo fẹ́ òun Ọlọ́run mi. Dákun wá gbé mi níjà. Nítorí pé Stella ló ń dúpẹ́. Nítorí pé ìwọ ni kì í dojú tì mí. Elédùmarè bàbá mọ̀dé o. Nítorí pé ìwọ ni kì í dojú tì mí. Ló fi wí pé mọ́mí o, apẹ́láyé, mọ́mí o, ẹni tó ní kò ní rí bẹ́ẹ̀ apọ́lójú o. Mọ́mí o, Stella mo dúpẹ́ o, ẹ̀dá ọ̀run mi àtẹ̀tẹ̀ tó bá ní kò ní rí bẹ́ẹ̀ o. Mọ́mí o.
I don't want to waste your time. It's the choir that we are going to beg. I'm not the one prolonging this matter. The Lord will help the choir because we need to connect the woman. It's a prophetess, and the prophet is preaching. She's very lucky. She is very what? Very lucky. She's a lucky woman. There is one Enahoro in Dublin. The daughter is in America and then is doing well in this our church. The Lord who bless the woman will bless you. The woman who has been honoring the woman will honor you. Because the last two things I will tell the woman, Mama, come and sit down. Mama Willie, come and sit down. You see what happened? You should allow the Holy Spirit to be directing you. That is the only thing. What I want to tell the woman, what you can benefit from the woman. This woman always walks in spirit. Since I've known her, she has been an easygoing mother. And the Bible tells us that we should learn how to what? To walk in spirit, not by faith. Because he said in Psalm 90 from verse 10. Then he said in Psalm 23 verse 6. Then he said in Psalm 121, 1 to 5. Then he said in the book of Psalm 33, verse 8, 9, 10. He said the eye of the Almighty God is watching the bad and the good. Some people were born in their family, died long ago. But God knows where she's taking her. Getting to this place, because they have similar biography with me. I have 4 children. I was telling my wife whenever I wanted to go to bed, I normally go to bed with about 4 knickers. In my own case, it's a different case, a different ballgame. It's me running away from woman. Because I'm an extraordinary bad person. I'm the only running away from woman. So my wife said we need one boy more, we need one daughter, any other boy or girl. Because the first one was a girl, the second one was a twins, 2 boys, the third one was a boy. He said he wants a girl to make it 4-4 or 3-3. I said, no, you cannot get it. You are not a prophet, I'm a prophet. But after some 10 years, he captured me. You know, woman can trick somebody. How great I am, how I can dodge and everything, but we have another boy. Then the Holy Spirit said, if I didn't have the boy, I will not live long. If I did not have the boy, I will not live long. And the boy came. He looks photocopy of me. And when he wants to have his own, my own baby too.
The prophetess was telling this woman that if you didn't have this baby, if you have this baby freely, nothing happened to your life, you will live long. Is it not the same thing? So why are we not going to dance? We need to celebrate. Then, to round it up, when you walk in spirit, you will not make mistake. And let us try to learn how to walk in spirit. When we are to take care of our life, take care of your life. When you are to take care of your children, then do so. When you are to be at work, go there. Don't be in a hurry. Go there and rest before you resume, so that everything around you can turn around. Let us learn how to walk in spirit. Because when you look at the book of Acts of the Apostle 3, 1 to 5, he said that's how they normally drop that man spiritually there. Then when you look at what he said in the book of John 4, John 5, in John 4 he said, why are you not entering the pool? You are too carnal. So carry your bag and leave the place. Then the other woman now said, sir, can you help me? He said, no. Go and call me your husband. You must be in spirit. Then he said, I have no husband. He said, the four, the five that you have married, they are not the original one. Anything that is wrong in your life, with the bad day of this old woman, the Lord will straighten it for you in Jesus' name. And Mama, you will be 90 and you will be 100. Because by 2 weeks or 2 weeks time, my father will be 103. And he's still going staircase sweeping, going to church and come back from church. So that's the reason why I'm not bothered. I'm not ruffled or disturbed or perturbed. That although my father is a church man, short people normally live long. But we that has a tall like Adeoba and all these things, we may even, maybe after 90 or 70, àti kó gádígádá àti bábì kan lọ́n tiwa. Ọlọ́run àṣẹ àrùn wa lọ́wọ́. Tá a bá dọ̀hún àbálé ń bẹ̀ àbí? Tá a bá dẹ̀ bálé ara lè abẹ̀rẹ̀ sí kan. Hallelujah. Hallelujah. Mama, the Lord will bless you. Your church is happy. And everybody around you is happy. So the last orin is Ìwọ nìkan ló yé, kò lè yé ẹnìkan.
Ìdí tí mo fi yin bàbá.
Èmi nìkan ló yé.
Èmi nìkan ló yẹ ó jàre.
Èmi nìkan ló yé.
Gbogbo Makòkò ló ń dúpẹ́ o.
Ẹnìkan.
Ẹ̀nà òrùn sọpẹ́.
Ìdí tí mo fi yin bàbá.
Ìdí tí mo fi fakọ sí i. Ọlọ́run nìkan ló yẹ. Èmi nìkan ló yẹ. Kò lè yé ẹnì kankan. Stella ló ń dúpẹ́ ọdún. Ìdí tí mo fi fakọ sí i. Èmi nìkan ló yẹ. Èmi nìkan ló yẹ.
Èmi nìkan ló yé.
Ó yẹ ó jàre.
Kò lè yé ẹnìkan. Ìdí tí mo fi yin bàbá.
Tí mo fi yàn.
Èmi nìkan ló yé.
Thank you, sir. Oh, Bàbá ò mà ṣe o.
Thank you, sir. Oh, Bàbá mi ò mà ṣe. Thank you, sir. Oh.
Ọlọ́run bàbá ó máa ṣe sà.
Thank you, sir. Oh, Bàbá ò mà ṣe.
Àní thank you sir o. Ọlọ́run bàbá ó máa ṣe.
Thank you, sir. Oh, Bàbá ò mà ṣe.
Àní thank you sir o. Ẹ̀nà ọ̀rọ̀ ló sọpẹ́ o. Ó dúpẹ́ ọjọ́ yìí.
Thank you, sir. Oh, Bàbá mi ò mà ṣe.
I thank you, I thank you, I thank you, my Lord. Thank you, sir. Oh, Baba.
Bàbá mi ò mà ṣe.
Now we want to pray. Stand up, let us pray. Then go into silence, go right inside your mind. The joy that the Lord has that descend now will be here for a year permanent. Ayọ̀ tẹ ráwọnú èyí, òun lẹ máa fi ṣèkórè, òun lẹ máa fi ṣọdún tuntun, òun ló máa fi dára fún yín, òun lẹ máa fi rí gbogbo owó àti ẹ̀tọ́ yín gbà nílùú yìí. Àwọn tó súnmọ́ yín náà wọn ò dẹ̀ ní kúkú òjijì. Now go into silent prayer. Go Into silent prayer. Close your eyes and go talk to your God. Nobody can help you. It's you that can help yourself. In Jesus' name we pray. Olúwa ẹbí raka bíraka
Bíraka kò tí láàrin
wákàtí ìrẹ́ tó bùkàbra Jacob
ìrẹ̀ o. Jacob, Jacob àti Joseph,
àti Joseph Ọlọ́run wa.
Ọlọ́run kan ayérayé
Lọ́jọ́ wá wá
wàá ti ṣe o, wàá ti ṣe o,
ayọ̀
àyànfẹ́ rẹ̀ o,
olùkókó
àmín.
Jehovah, Jesus Christ, Holy Saint Michael, our Lord and everlasting Father, we appreciate what you are doing in this parish. The last time I came, they were doing christening. The choir master or the keyboardist or instrumentalist was doing christening of a bouncing baby boy. But today I'm back again. The prophet is marking her birthday. We thank you for what you've been doing for Adeoba and his family and the church in general. And we thank you what you are doing to the chairman of the church. His regime was not a painful one. Father, come and accept our thanks in Jesus' name. Because you said, by their fruit we shall be known. In this parish, we are going to bear good fruit. And we have been bearing good fruit. The rotten one will not come in. Joy that you descend today will be permanent. And you are going to turn our life around. And everything is going to be perfect in this parish. In Jesus' name we pray. The grace of the Lord Jesus Christ to be with you, to stamp authority on you. You will not fall dead. You will not die this year. They will not bring corpse to here. We will not print obituary here. In Jesus' name we pray. Amen, amen, amen. In Jesus' name. Tell your neighbor congratulations. Tell your neighbor congratulations.
Congratulations. Congratulations.
Tell your neighbor congratulations.
Congratulations.
Tell everybody around you congratulations.
Congratulations. Congratulations.
Ọlọ́run mi, mo mọpẹ́ tó dàbọ̀. Olúwa mi, mo mọpẹ́ tó dàbọ̀.
Ọlọ́run mi, mo mọ̀ pé
Èyí tí ó ṣe láyé wa mà ló mú wa wá dúpẹ́.
èyí tó ṣe láyé. Ọlọ́run mi,
Ọlọ́run mi mo ọpẹ́ tó dàbọ̀.
Ọlọ́run mi, Ọlọ́run mi, mo mọ̀ pé tó dàpọ̀.
Ọlọ́run mi mo ọpẹ́ tó dàbọ̀. Èyí tó sì ṣe láyé mi mà ló mú mi dúpẹ́.
Everybody come and see. I say come and hear, I don carry am come. Better information, superb advertisement, we no get rival. Oh, to get update and get inform oh. Come to Celestial Half Hour. Celestial Half Hour TV, na we be the best information carrier.